Dúró síwájú kó tó wọ́ fídíò yìí sókè. Máa wish kó jọ láti gbọ́ fídíò láti bẹ̀rẹ̀ dópin. Tó bá dẹ̀ gbọ́ àwọn ẹ̀kọ́ tó wà ńbẹ̀, kò sẹ́kọ̀ọ́ kékeré, àǹfààní tí ń bẹ ńbẹ̀ pọ̀. Then jọ̀ọ́ bá mi try láti comment, kó dẹ̀ share, kó dẹ̀ follow mi. Jọ̀ọ́ ẹ follow mi. Kò sí nǹkan kan tó fẹ́ gbà náà pé kó follow mi, kò sí lẹ́nu wípé ẹ̀kọ́ tá a bá tún jọ ń kọ́ ńbẹ̀ látara VDM, torí kò sára ẹni téèyàn ò ti lè kẹ́kọ̀ọ́. A máa jọ rí i pé yes, kíní yìí o, àǹfààní wà ńbẹ̀. And then báwo lèèyàn ṣe máa move tó bá báyàn ṣe business tó bá ti ń di threatening? So you have to use your brain. Try to follow me. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Fídíò tí mo fẹ́ play yìí ni ọ̀rọ̀ case tí mo sọ pé ó ń lọ tí VDM ń yanjú lọ́wọ́ lórí Jimoh Moshood, lórí Jimoh Moshood, lórí Jimoh Moshood, ìyẹn former commissioner of police in Lagos State tí ó ti di AIG báyìí, lórí Ahmed Ajiran, Ahmed tí wọ́n accuse, tí wọ́n ní òun ló pa bọ̀bọ́ kan tí wọ́n ní wọ́n pa ní side Lagos State ńbẹ̀ yẹn, àti bọ̀bọ́ ẹni tí wọ́n ń pè ní Ààrẹ Fakorede, the conspiracy, and then ọ̀rọ̀ tí ó jẹ mọ́ ẹ̀gbọ́n bọ̀bọ́ ẹni tí wọ́n pa yẹn gangan. So ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Tá a bá ti wá wò tán, mo wá ní explanation tí mo fẹ́ ṣe lórí ẹ̀, òun ni mo gbé sókè. Ẹ jẹ́ ká jọ wò.
As me in that Ajiran, he was just blabbing and he was angry. In this call, he did not talk about the death of Sheriff Salami.
Àtìmáyé lè bá mi jà because of nǹkan tí èmi àtàwọn ìjọ táyé sọ fún mi pé ìbá rọ̀ mi kò kí jẹ́ kó wọn mọ̀ tó wọn bá dẹ̀ rọ̀ mi bí kò kí má yẹ kí màá tẹ̀ wọ́n ní. Ṣùgbọ́n ìgbà tó di December period tí mo rí gbogbo kinní yẹn tó ṣe ń lọ mọ́ pa kinní máa ń bọ́ sí, kinní máa ń bọ́ sóòótọ́, ó máa ń bọ́ sóòótọ́ kó tó di pé bí gbogbo kinní yẹn wá scatter tó lè sẹ́ pé ó ní òun oríṣiríṣi tí mo kàn rí pé ah, kíní máa ti ń bọ́ sóòótọ́ kó tó gbọ́ ìṣọ́ àwọn mú àwọn èèyàn mọ́ àwọn ọmọ mọ́ owó gbá máa wò. Òun ṣe wá fi ń pè yín gbà yẹn wípé nǹkan bá bàbá bàbá ẹnìkan tí mò ń rí tó ń ṣẹlẹ̀.
Ahmed.
Pẹ̀lú sà.
Mi ò ní ẹni tó bá mo ó gbọ́dọ̀ pé mi ò mọ̀ bóyá ó bi mí léèrè. Ẹni tó bá sọ fún ẹ pé mo ní mo fẹ́ bẹ́ ẹ jà ní November àbí December tó sọ, irọ́ ló wọ́n pa ìyẹn kan.
Ah, yes sir.
Mo ní ọkàn rẹ̀ ní irọ́ ní sẹ́.
Ah, yes sir. Ẹ sọ, yes sir, mi ò lè pa ọ́ fún yín. December 23 tẹ ṣe party nílé ọdún yín, nílé ọ̀dọ̀ yín, nílé ọ̀dọ̀ yín táwọn èèyàn yìí wà nílé ọ̀dọ̀ yín.
Mi ò béèyàn kankan sọ.
Ah, yes sir. Ẹ sọ fún ẹ ok, ẹ kò sí nǹkan tí mo fẹ́ fi bò. Ẹ sọ fún ọ kábíyèsí wípé kábíyèsí fẹ́ bá mi jà, wípé fẹ́ bá mi jà, but ẹ má dá sí. Kábíyèsí fẹ́ bá mi jà, ẹ má dá sí.
Please try to follow me for more updates about the cases tí VDM ń ṣe, lórí àwọn cases tó ń ṣe. Make sure you follow me, like, share and comment.
We have other things you people are taking away from him.
Call recording Ààrẹ Fákóredé àti Ahmed lẹ́ ń gbọ́ yẹn.
He doesn't care. Bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kiri. Ẹ wá ń kíní yẹn, dókítà yìí pé èmi mo ní mo fẹ́ lò.
Ahmed yẹn, ìjọ́ kejì ìjọ́ tí wọ́n pe Tí ó pe Ààrẹ Fákóredé tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí wípé ààrẹ, ẹnìkan lè fẹ́ discipline mi, ẹnìkan lè máa bá mi jà, kíníkan kíníkan.
Ṣé mo mọ ibi tí mi ò mọ̀ mo fẹ́ lò?
Jọ́ kejì ìjọ́ yẹn àbí jọ́ kẹta jọ́ sí jọ́ tí wọ́n make call yẹn ni wọ́n declare Bàbá Ahmed ní wanted.
Everybody wọ́n ló fún ọ ní liver.
Èmi mo fún
Nítorí túmọ̀ sí pé lórí torí ọ̀rọ̀ case ilẹ̀ yẹn ni wọ́n fi pín ní murder case máa lọ́rùn.
Yes sir.
And I'm telling you this.
Voice note ilẹ̀ ń gbọ́ gẹ́gẹ́ bí VDM ṣe sọ síbẹ̀, òun la jọ ń gbọ́ yìí.
Ahmed, nígbà tájọ jókòó tí mo dẹ̀ rí pé bẹ́ẹ̀ yẹn ni mo dẹ̀ rí pé.
No, lórí ọ̀rọ̀ ìbẹ̀ ẹ̀jẹ̀ kọ́ ni mo sọ ní pé bí ẹni tí bá ẹni tí kan ẹni tí lórí ọ̀rọ̀ ilẹ̀ orílẹ̀ òjò mu ṣé èmi ní gbogbo kíní ẹ̀ kan fún mi, ó kàn fún mi lẹ́díkì ni pé ah, pé kíní ó ń kọ́ kò sẹ́ni pé.
Ẹni Ilẹ̀ kan wà lórí ilé ìjọba tó gbé wá tí mi ò support nǹkan tó ń ṣe.
No, mi ẹ gẹ́gẹ́ nǹkan tí mo ń sọ sà lórí pé tí tó fi di pé bí ó tó extend.
Ààrẹ ọmọ pé call yẹn wà fọ ó wà recording. Ààrẹ ò mọ̀, ààrẹ ò mọ̀ pé call yẹn wà recording rárá ni wọ́n wà call recording Kò mọ̀.
Àwòtọ́ ni. Yes sir, mi ò ní pa ọkùnrin kíní yóò ní pa mi lápò because èmi believe pé ah, pé yes sir, pé ọ̀ pé kọ́ máa worry, because èmi believe pé àwọn èèyàn fún mi ní wrong information ni.
Wípé wọ́n fẹ́ bá mi jà lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Èmi ò sọ fún ẹ pé, mi ò sọ fún èèyàn kankan pé mo fẹ́ bẹ́ẹ̀ jà o.
Yes, sir.
Mi ò, because kò tiẹ̀ sí reason, kò sí reason. The only thing tí kábíyèsí mi lè jọ yẹn ni wípé Ahmed ò pè mí sí birthday party ẹ̀. Mo ní tó pẹ̀ yín sí i, wọ́n ní kò pa wọn. Mo nígbà tí ó pè yẹn, kí ló wá dé tẹ̀ ń bi mí lẹ́rìí kábíyèsí? Nǹkan tá a sọ ń bẹ̀ yẹn nìyẹn. Mo dẹ̀ lè ṣe máa repeat ẹ̀ lórí ojú kábíyèsí. Wọ́n ti fún mi nílẹ̀ ń bẹ̀, wọ́n ti fún mi nílẹ̀ ń bẹ̀.
Ṣé ní ìjàkọ̀mọ̀? Àwọn bàbá ṣe wọ́n bàbá ló gbé dáhùn gbẹ̀ dání. Kò dẹ̀ sí ọ̀rọ̀ lọ́bẹ̀.
Ó ṣe wá lọ sọ fáwọn èèyàn pé èmi fẹ́ gbowó lẹ̀ ń bẹ̀ ni.
Àwọn ta ni mo sọ fún pé ẹ fẹ́ gbowó lẹ́ńbẹ̀? Àwọn
Nǹkan táwọn ọmọ yẹn pariwo pé.
No, nǹkan tí a jọ agree ni pé, nǹkan tí a jọ agree ni pé àwọn ọmọ, nǹkan tí a jọ agree ni pé àwọn aláwùsá sọ pé wọ́n máa wá, wípé tí wọ́n bá wá, pé wọ́n máa pa everybody.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ wá ṣe?
Àwọn iṣẹ́ wọn aláwùsá.
Dókítà, nǹkan tó fẹ́ wá ṣe ni pé Dọ́ládé ló pè mí, ló bẹ̀ mí wípé kán resolve àwọn people yìí. Mo dẹ̀ ní àwọn bàbá ebo èmi gan nǹkan fún mi ní nǹkan kan bẹ̀. Ó ní kí n ṣáà ṣe pé kán fún wọn ní nǹkan kan, gọ́ọ̀mẹ̀ntì àgbọ̀ relocate wọn síbò.
Yes, sir.
Nǹkan tó wá ṣe ń jọ yẹn.
Dókítà ń gbọ́. Ṣé yes sir, tó bá yẹ pé kèmí ní intention àṣọ pé kọ̀wé èèyàn wá wá sí ìjàkọ̀mọ̀, ṣe wọ́n ti pé èmi àti yín ìjọ sọ̀rọ̀ láàrin èmi àti yín tó yẹ pé àyè sọ pé ilẹ̀ kan 30 plot kan wà bẹ́ẹ̀ tí.
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, follow me for more updates. Try to follow me. Ẹ tẹ follow button.
Ẹ̀gbọ́n wọn ni ẹ̀kọ́ tí wọ́n kọ́.
Tẹ follow button. Ẹ bá mi share rẹ̀. YouTube channel mi náà, àwọn cases yẹn ó wà bẹ́ẹ̀ lóríṣiríṣi tí VDM ti ṣe. Make sure you follow me, like, share and comment, please.
Ẹ̀ẹ́dẹ̀ rí bọ̀dá gè lẹ́kọ̀ọ́ fún mi ní.
Kí ni ìgé sọ fún ẹ pé mo sọ fún bẹ́ẹ̀? Kí ni mo sọ fún? Kí ni ìgé sọ fún ẹ pé mo sọ fún ẹ? Mo lẹ́gbọ́n mi, tẹ́ ẹ bá ti jáwọ́ ń bẹ̀, ìgé
Àbúrò títí ẹ ó ń lọ.
Èyí tẹ̀yìn sọ yìí ọ̀sọ́ fẹ́ mi because mo ní bẹ́ẹ̀ lórí ilẹ̀ náà.
Èmi sọ fún mi ní láti
Ó ń wa mọ́tò lọ.
Mi lórí ilẹ̀ náà.
Mo ní ẹ̀gbọ́n mi.
Àwọn ará àwọn kan tí wọ́n kàn fi bóyá bíi mọ́rúwá tí wọ́n fi mix mọ́tò gbà.
ọmọ yìí ní kí wá báyìí Ó lóun ti yọwọ́, ẹ̀yin ní ẹ ti yọwọ́, ẹ ló kọ àwọn ọmọ kan. Mo ní ta ló jù mí lọ lù. Ó dà pé mi dẹ̀ lójú gbogbo ìyá àjẹ ìgbìgé wà ń bẹ, ìyá sáfì wà ń bẹ. Mo ní ọba Sàlámì, bàbá tó bí ìyá mi làkọ́bí ẹ̀, first born ẹ̀ tó hàn bá mú pé gbogbo yín kò sẹ́ni tó jù mí lọ. Mo sọ, repeat nǹkan tí mo sọ yìí, sọ pé mo sọ fún wọn bẹ́ẹ̀. Ṣé ẹ jù mí lọ ni? Bàbá àgèdè last born bàbá wọn, so ti yé, so kò lè ju first born lọ náà, àbí doctor? So bàbá ìyá mi làkọ́bí. Mo ní tó ẹ jù mí lọ o, lórí ìjókòó táwa yẹ ẹ jù mí lọ. Mo ti bá ń respect anybody, mo ń respect ẹni. So kẹ́yìn náà dẹ̀ fún mi lọ́wọ́ mi. Èmi kọ́ mo ní kíní.
Yes, sir. Ẹ̀yin náà sọ fún àwọn èèyàn pé kémi má dá sọ́rọ̀.
Ìyẹn máa bọ́lẹ̀ báyìí pé kí lọ́ọ́ ha mọ́tò mi, ó bọ́lẹ̀ báyìí, wọ́n fún bá ní straight.
Ṣé mo fẹ́ bẹ̀rù ẹni Ahmed?
Pa wọ́n fún bà.
Tí nǹkan ó fi pé nǹkan tẹ́mi bá sọ mi ní sọ lójú ẹ̀.
Ẹ wá fún bàn.
Ẹ Ahmed.
Ẹni tó wá jẹ́ brother bí wọ́n ṣe bí wọ́n ṣe pa murder case tí wọ́n pa, tí wọ́n lè gbé lọ sí station tí wọ́n bẹ̀rẹ̀ case lórí ẹ̀, wọ́n gbé lọ, wọ́n lọ ẹ̀ ń bá àmọ́ ìjọ́ kejì, ìjọ́ kẹta ọjọ́ tí wọ́n yìnbọn fún yẹn, ìjọ́ kẹta ọjọ́ yẹn ni ẹ̀gbẹ́ lọ́lọ́ demand fún kú ẹ̀, wọn ò jẹ́ kí wọ́n ṣe autopsy.
Ẹni tó bá ní mo sọ bẹ́ẹ̀, fi sórí fóònù kó Anything tí bá máa sọ
Báwo ni irú àwọn ọlọ́pàá kìnìún kan ó dẹ̀ normal gẹ́gẹ́ bí tí VDM sọ ṣáájú wípé ah, tó bá jẹ́ kó mùsùlùmí, ẹnì fẹ́ kó máa pẹ́ kó tó di pé ẹ máa ṣe kí ni o, kó tó di pé ẹ máa yanjú rẹ̀. Ẹ wá gba autopsy.
Even the people
I mean, ẹ wá gba òkú, ẹ dẹ̀ lọ sí.
Now you can see, Ààrẹ is not fighting anything for anybody.
So 10 days after, fóònù tí bọ́bọ́ yẹn ń lò, ẹ wá lọ sí station, lọ request fún fóònù yẹn, ọlọ́gbà níwọ̀n tó jẹ́ ẹ̀gbọ́n ní o, ẹ̀gbọ́n ẹni tí wọ́n pa.
It's all about the land. It's all about Who be Ahmed? When
Ẹ̀yẹn gẹ́gẹ́ ní VDM ló ń ti ní problem
tell some people, make the people Therefore,
pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, torí pé ah, báwo ni ẹ ṣe máa mú fóònù lẹ máa sọ ló máa ṣe lọ gba fóònù fóònù tí Fóònù tí
Jimoh Moshood is his puppet. Oh yeah, puppet. That was why this man was able to stay in an interrogation room with suspects and he was telling suspects what to say.
Báwo ló ṣe máa lọ gba fóònù tí ẹni tí wọ́n pa, tí wọ́n ń ṣe case lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́? How possible is that?
In a video.
Ẹni tí wọ́n pa, ṣebí fóònù yẹn ni wọ́n fi wò pé ok, lágbájá báyìí ló pé, tàmẹ̀dú báyìí ló pé, ẹni tó pé, ẹni tí wọ́n jọ sọ̀rọ̀ last ni, ẹni tí wọ́n jọ da business pọ̀ ni. Ẹ wá jẹ́ kí yẹn ṣẹlẹ̀, ó wá lọ gba fóònù ẹ̀ 10 days after. Ibi tí VDM ti ń fura ni pé báwo lẹ ṣe máa sọ pé Ahmed ní ok, tó bá yẹ pé Ahmed bá lọ́lọ́pàá àwọn tẹ́ ẹ sọ pé wọ́n pa yẹn, ọmọ bàbá tẹ́ ní wọ́n pa yìí, Ìgbà tóun àtàrẹ Fákóredé jọ ń sọ̀rọ̀ lórí fóònù, kí ló dé tààrẹ Fákóredé ọ̀mẹ́sàn wípé àwọn ọmọ tó pa ń kọ́ tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ fún almost 30, almost 15 minutes náà fi sọ̀rọ̀ lórí fóònù, almost 15 minutes, kò wá tiẹ̀ jẹ́ yọ́nú ọ̀rọ̀ yẹn. Dẹ̀njọ́ kẹta ẹjọ́ náà ni wọ́n declare rẹ̀ pé wanted ní pọ́pọ́ àwọn kan. Ibi tí issue ti wà nìyẹn. VDM rẹ̀ ti sọ̀rọ̀, ó ní lórí case yìí, òun ò lè probe, òun ò lè gbẹ́ni gbé Jimoh Moshood lọ sí court, òun ò lè gbé lọ sí police, ṣùgbọ́n wọ́n máa jẹ́ kí gbogbo àgbáyé ọmọ irú èèyàn wo ni Nigeria Police Force jẹ́. Ó lóun máa jẹ́ kí gbogbo àgbáyé ọmọ pé òun máa publicize ẹ̀ pátápátá. Ó dẹ̀ lágbára ẹ̀ torí throughout the world, kò síbi tí ò ti ní fans, kò síbi tí ò ti tó máa sọ̀rọ̀ tí everybody ò ní gbọ́. Máa yẹn, no, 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 no. VDM òun try case tí ọlọ́pàá ò lè yanjú. And then mind you, láàrin èmi àti yín, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Tó bá ní business pẹ̀lẹ́ nìkan, àwọn kan tó bá ti ń suspect àwọn nǹkan kan, you have to be very vigilant. Ìwọ náà, life tá a wà yìí, ẹni tí ó fẹ́ ká sùn kò fẹ́ ká jí. Àwọn kan dẹ̀ máa ń lo influence yẹn, wọ́n máa ń sì lò lórí pé níta bá fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn tó sọ last táàrẹ Fákóredé sọ pé kò sí anybody tó jù mí lọ nílùú ẹ̀wọ̀n. So try to follow me, share and comment, please and please. Ẹ jọ̀ọ́, ẹ follow me, ẹ dẹ̀ comment, kẹ́ ẹ dẹ̀ share. Òun ló máa jẹ́ kémi náà lè ní improvement lórí nǹkan tí mò ń ṣe. Òun ló máa mú ìwúrí wá.